Thank you. Excuse me, who is that guy?
That's our manager.
Oh, really? Wow.
I like that.
Hey, àbúrò mi bàbá pẹ̀lú bó ṣe wà disabled yẹn, he's still very, very good looking, very handsome guy. Oh, notice.
Yeah, it's okay.
Oh, like it.
Like it. Have you forgotten I'm a married woman? Happily married.
Babe, fìyẹn sílẹ̀, ta ni o wà married? Ó ní láti jayé ẹ̀, like, please enjoy life. Surely life yìí, there is much to enjoy. Like, just let yourself loose and enjoy the whole thing as it comes. Because life is very, very short.
Mo ti gbọ́ special adviser, ọkọ adviser rẹ̀. Ọmọ nǹkan, má ti fi ẹlẹ́ni sí fẹ́ máa lọ́lé. Because tí n bá lọ, ọkọ mi ò ní sùn tó bá rí mi.
Ah, wá, má ṣe yẹn fún mi náà, kó dà náà. Báwo ló ṣe máa lọ? Má lọ. Ókè ìgbà tó wá jẹ́ kán ṣì di second bus ló ṣe mọ̀ kó fẹ́ máa lọ. Láì tí lọ ọjọ́ tó di ọlọ́. Meanwhile, ìwọ ni mo fi parọ́ fọ́kọ mi pé mo fẹ́ fi jáde o. Ó lè pé at any time, wọ́n máa fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣó fẹ́ kí iṣẹ́ já mọ́ mi lórí ni?
Okay. Jẹ́ ká ṣe báyìí, wọ́n pè wọ́n, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Ṣorí tí máa pọkọ mi sìn, á ti mọ̀ pé ní nǹkan tí mo hide pé mo fẹ́ pretend ni. Mo mọ̀ dáadáa kò ní pẹ́ pè. Jẹ́ kó pé at his own time, wọ́n lè bá mi bá sọ̀rọ̀ jọ. Àti pé mi kò ní pẹ́ pò ń bá ẹ mọ́.
Ọmọ nǹkan tó máa ṣe, ẹ jẹ́ kí n pẹ́ ọkọ mi, màá ní màá dúró bóyá fún 10 or 15 minutes. Then, kó tó bá sọ.
Love one thing thing.
Ah, love náà ti máa rí ìwà bó ṣe máa love ọkọ ẹ̀ gan-an.
Ẹ ṣé. Meanwhile, mo ní láti parí unfinished business tí mo bẹ̀rẹ̀.
Business wo?
Bọ̀bọ́ yẹn náà, mo ní láti bá sọ̀rọ̀.
Which guy?
Yeah.
Are you alright?
I'm good.
Aisha.
Yeah.
Aisha. I need to sick.
Hey, handsome.
Good afternoon.
Afternoon, darling. My name is Aishat. What is your name?
My name is Kudus.
Your name is what?
Kudus.
Oh, Kudus. Yes. That's nice. Do you know you're very handsome?
Thank you.
You're cute.
Thank you.
And I like you.
Me?
Yeah.
Thank you.
Please, if you don't mind, can I have your contact, like your number or something?
Coming up next on Oleku TV YouTube.
Wo, baby, ilé tó gbé ti tó, ó ti try.
It's not 6 feet yet.
Kò di dandan kó jẹ́ bẹ́ẹ̀.
Oh, at least for the last one.
Jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Jẹ́ ká lọ gbé wá, ká gbé síbẹ̀ ká máa lọ.
Yeah, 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 yeah. Still breathing. Ó ṣì mí. Kí la máa ṣe? Kí la máa ṣe? What are we going to do now? This is incredible.
Mọ́lá fi ṣe òkú òru.
Now showing on olekutv.com.
Sharp shooter o. No time wey man carry you, you must stab them by force.
Betty, you no know say all these men dey craze. As in wèrè ní gbogbo wọn. Ah ah, you no see wetin we sef carry. Every time wey dem go chop us, they go come dey give us small small money, 5K, 10K. Jọ, which time we wan buy house? Come even buy car. Ah ah.
You na true you talk. But báàgì eléyìí tó gbé, ṣó sure pé owó ló wà ńbẹ̀? Kó má dàbí ti last time yẹn tó yẹ pé by the time tá a tú báàgì báyìí, answer sheet àwọn ọmọ school là bá ń bẹ̀.
Eh? Láyé mi, èmi ò tún jẹ́ kí tíṣà kankan gbé mi sùn mọ́. You no know say na because of us all those children lose their WAEC. God forbid.
Jọ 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 jọ, má tiẹ̀ ṣe ẹlẹ́ṣẹ̀ mọ́ mi lọ́rùn. No be our fault o. Ẹjọ́ tíṣà tó ń gbàṣẹ́wó ni.
Simple.
Which one be our own now?
Eléyìí tí ẹ yàtọ̀. Ní sọ̀rọ̀. Bí over 300,000 mo ṣọ̀pọ̀ wà nù ẹ̀. Ẹni tó yẹ pé ìṣojú mi báyìí, ìgbà tó ń yọ owó fún mi, mo ti fojú calculate everything. Ah, babe. Ah, almost 500,000 ló máa wà ní kíni. Ẹ báwo dẹ̀ ni ẹni tó gbé wọn kọ́? Ẹni tó gbé ẹ.
Ẹni tó gbé mi kò tí ì fún mi lówó. Bó ṣe pè mí náà ni mò ń sáré bọ̀. A máa dúró dè mí.
Okay. Ah, babes, make I quickly give you your own share. So first thing tomorrow morning, èmi ti lọ Port Harcourt, mo dẹ̀ máa lo one week kí n tó dé. Màá ti ṣe kíni, màá ti ṣe enough shopping kí n tó dé. May I give you your share, my padi? Ṣé o gbọ́? Ṣé o lè máa fún ẹ ń sìn báyìí? I find something give you.
Now showing on OlekuTV.com.
And what's wrong? Where's my son? It's okay. Calm down. Is our son dead?
No! Our son isn't dead. He's still at the hospital.
Thank God. Then what is the matter?
No! The doctor must be insane!
Man! You lied to me, Mom! You know it's never gonna be fine.
Do you want me to stay for a week or two?
No, Mom. You have your own life to live.
Toby, you are my life.
Àìpọ́jú láàmú rẹ̀. She really amazed me. That's why at times you have to choose your friends wisely.
Yes. Oki and I were close to us just because we had things in common. They were never our friends.
What I don't understand is, you and Ayo, you've been friends from way back. You guys went to the same university, for goodness sake.
Kan náà la jọ ṣe. Room kan náà la jọ ń ṣe ní university. Colour kan náà làwọn méjèèjì like. So I thought he was my friend. But I was wrong.
I made the same mistake with Shade. Because me and Shade were happily married. I didn't know we were friends because we had things in common.
Now we don't have things in common anymore. I am sure something must have gone wrong somewhere.
Now showing on OlekuTV.com.
Ooh, hele, hele, mama, mama. Ooh, hele, hele, mama, mama. Ọkàn mi ti ṣàkólà, mi ti ṣàkólà. And I don't even know what I'm doing, or do I don't know what to do, what to do, what to do. I don't know what to do. Ọjọ́ gàtẹ́ kò jọ gàtẹ́. Mo tẹ́ ń lọ fẹsẹ̀ méjì tìrọ, tìrọ, tìrọ. Ooh, hele, hele, mama, mama, night. Ooh, hele, hele, mama. Ọ̀kẹ́rẹ́ bá gorí ìrókò, ojú ọdẹ àdá. Bí ọ̀kẹ́rẹ́ bá gorí ìrókò tán, ojú ọdẹ máa dá. I don't know where or when or why I did that to you. I just can't tell. I can't tell. I can't tell because I don't understand. I don't understand. All I can say, all I can remember was when I say, hey, good night to you. Good night.
Daddy! Daddy! Mommy! Daddy! Mommy! Mommy! Mommy!
What is wrong?
Daddy is not talking.
Mrs. Kemi Adeniran. Hello. Are you with me? I'm so sorry for your loss. Please accept my condolence, okay?
Kò gàtẹ́, kò jọ gàtẹ́. Mo tẹ́ ń lọ fẹsẹ̀ méjì tìrọ, tìrọ, tìrọ. Ooh, hele, hele, mama, mama, night. Ooh, hele, hele, mama.
Now showing on OlekuTV.com.
Gbogbo olú yóò palẹ̀
Ẹ̀rìnmọ̀jẹ́ ní ọmọ sáájà, ẹni ẹ̀rìnmọ̀jẹ́ bàtà lọ́fà bí ọ̀pá kúkó tó di lálẹ́, ariwo ẹkún àsánlé bàbá wọn.
Kí ni gbé ta ló fún ọ lóyún?
Ó pé tá ń fún ọ lóyún, sẹ́ni fún ọ lóyún ò ṣe é wí ni.
Èèyàn bá wá wádìí ẹ̀, Jẹ́ pé olúwẹ̀ ń wá wá kú wa kílédùn ọmọ ìjà rírì kùrì.
Ó lè kún fífi gbé jáde kàṣàgbà. Sinimá titun ẹ̀ la ilẹ̀kẹ̀. Eléyìí gbóná rìtìrìtì, ó da jìnnìjìnnì bẹ́ẹ̀ yàtọ̀. Wíìlì Rají ma. Ó ti ń ṣe sinimá, kò ṣerú eléyìí rí o. Ẹ̀ la ilẹ̀kẹ̀. ₦40 million project ni. Owó ńlá ni wọ́n fi yà á. Ẹ̀ la ilẹ̀kẹ̀, eégún kéegun, agbára jagbára lọ. Ẹ̀ la ilẹ̀kẹ̀ rojú àtọkùn bọ̀ máa ń kàn dẹ́. Ẹni tó retí àti sùn akàn ó léwé wẹsẹ̀ tí omi. Ìkọlà báyìí pátápátá dẹ̀dẹ̀ láwọn kó jaguda parí ọ̀run sùn lápárọ̀ òkú sí.
Ńgbọ̀ bá dijọ́ 3 òní, ẹ fojú rí kọ́lá bẹ́ẹ̀ kò tí ó jẹ.
Kábíyèsí àgbẹ̀dọ̀, kábíyèsí, ẹ mọ bó yẹ ká ti mọ́ ṣe tutù.
Awo.
Kábíyèsí.
Ẹ fètùtù lẹ̀, ńgbọ̀ bá dijọ́ 3 òní, ẹ fojú rí kọ́lá bẹ́ẹ̀ kò tuntun.
Ìdílé kí ìdílé tó bá dìde pé wọ́n jẹ ìkọlà bẹ́ẹ̀ kù, wọ́n pa wọ́n.
Sinimá titun ẹ̀ la ilẹ̀kẹ̀. Kọjọ tó halẹ̀ tó milẹ̀ títí. Written by Taofik Adéwálé Dìgbòlùjà. Muideen Raji ló produce ẹ̀. Adébáyọ̀ Tìjàní ló direct ẹ̀. Starring Antar Laniyan. Fẹ́tí Abalógun. Mọ́fí Àfọlábí. Péjú Ògúnmọ́lá. Rosodika. Jìnnàdú Ẹ̀wẹ̀lẹ̀. Tóyọ̀sí Adésanya. Taofik Adéwálé Dìgbòlùjà. Òjò Pagogo. Alùdé. Ìdòwú Adẹ́nẹ́kan. Bímbọ́ Ládìpúpọ̀. Oyètọ́lá Ẹlẹ́mọ̀sùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun ẹ̀ la ilẹ̀kẹ̀. Ló máa wọ̀ ó máa mi gbóró títí tí ẹ gbà bẹ́ẹ̀. Ẹ̀ la ilẹ̀kẹ̀ ni. Ó kọjá àfẹnuròyìn ẹ̀.
Ẹ̀yin rèé mi rè ẹ̀ ń bí mi pé báwọn ti ń ṣe lọ́hùn àjọṣepọ̀ àwọn ọjọ́ sí lódò yìí.
Now showing on olekutv.com.